You know you said you want a God-fearing man, Someone who is after God and all that.
I said.
And I really, really went far. I searched far and wide. So after all my search, I finally found Evangelist A.A. Alao. Ọmọ́túndé Ṣógúnlẹ̀ jẹ́ oní tíátà. Mo ti jẹ́ ẹni tó ń ṣe iṣẹ́ ọwọ́, mo ní iṣẹ́ ọwọ́ oríṣiríṣi tí mo ṣe by the side tí kò ń ṣe only iṣẹ́ tíátà ni mo ń ṣe. Mo jẹ́ ẹni tó tún produce film. Eventually, mo á di director because that's the end goal fún mi. Mo ti jẹ́ ẹni tó ń ṣe skit tí everybody mọ̀ sí Mọ́túndé tó ń gbé ọkọ̀ oríṣiríṣi wá sílé láti marry anyway. Mo jẹ́ ẹni tó love life. Mo like láti máa live baby girl life. And what else? Mo jẹ́ àkọ́bí ní family mi, àkọ́bí obìnrin ní family mi, and yeah, I think that's, yeah. Ah, mo ti ṣiṣẹ́ púpọ̀ o. Well, not iṣẹ́ púpọ̀ like that, but láti school ni mo ti fẹ́ ṣe iṣẹ́ theatre. But initially, law ni mo fẹ́ study, but nǹkan wá ṣẹlẹ̀ ṣá, mo ṣáà switch pé mi ṣe law mọ́, pé iṣẹ́ theatre ni mo ṣe. But nígbà tí mo parí school, mo wá rí pé, ah, ìta ò rí bí school ṣe rí o, ìta, ìta ó báwo ló ṣe máa sọ? Yes, kí n má sọ nǹkan mi. So mo ti ṣiṣẹ́ ní local government rí, but Coca-Cola ní Surulere, but mo really pẹ́ ń bẹ̀ torí mi really like nǹkan tó ń ṣe ń bẹ̀, ẹ má bínú. Mo dẹ̀ ti ṣiṣẹ́ ní fashion house rí, but the reason why tí mo ṣe kúrò ń bẹ̀ was because a máa ń pẹ́ ká tó close and it was very risky, to be honest. That's why mo kúrò níbẹ̀. Mo dẹ̀ ti ṣiṣẹ́ ní law firm. Iṣẹ́ tí mo ṣe last nìyẹn. Mo kàn sin ọ̀rẹ́ mi lọ fún interview. Èmi pé tá bá ti ṣe tán, a kàn máa jáde lọ jókòó síbi kan. Òun dẹ̀ lọ fún interview, òun ló submit CV, but for one reason or the other, ọ̀gá yẹn dẹ̀ sọ pé òun ló fẹ́ conduct interview fúnra rẹ̀. So ó kàn pè mí pé kí lèmi wá ṣe síbí báyìí. Mo dẹ̀ sọ pé, ah, mo sin ọ̀rẹ́ mi wá síbí báyìí. Ó dẹ̀ sọ pé okay, kémi wá sínú ọ́fíìsì kí n wá ṣe interview. Mo dẹ̀ lọ ṣe interview. Bẹ́ẹ̀ mi ṣe get iṣẹ́ tí mi submit CV fún nìyẹn. Mo di secretary firm yẹn, mo dẹ̀ di personal assistant man yẹn. But ẹni yẹn jẹ́ ẹni tí ó máa ń try láti push èèyàn kí èèyàn ṣe nǹkan tó bá fẹ́, kó kàn má ṣe pé àtòrò kan wá owó or something, but láti inú ọkàn ni. So òun ló really give me the courage to go ahead pé okay, kí n study nǹkan tí mo fẹ́. So mo dẹ̀ sọ pé mo fẹ́ lọ sí film school. Ó sọ pé okay, no problem. So láti film school ni mo ti wá di ẹni tó ń ṣe orí iṣẹ́ onítíátà. Well, mo máa ń try láti rántí orúkọ director yẹn tó gbé wá sí school. Bí competition fún àwọn secondary schools lọ ṣe, so wọ́n wá assign different different directors sí different school. But man yẹn, bó ṣe máa ń sọ̀rọ̀ nípa theatre, bó ṣe máa ń ṣe, mo kàn fall in love, like mo kàn, ah, this is very sweet, pé mo lè di anything tí bá fẹ́ ṣe, mo lè act as anything. So òun ló kàn jẹ́ kí theatre grow nínú mi and all that, and I'm grateful. I'm actually very grateful pé ó express it the way, and I'm sure pé kò ń ṣe èmi nìkan. I don't know, but I'm sure pé kò ń ṣe èmi nìkan ni mo pick one or two from the man, but man yẹn ló jẹ́ kí really love iṣẹ́ theatre, pé it's a free world. It's more like pé mo ń mirror nǹkan tó ń ṣẹlẹ̀ nínú society fún àwọn other people tí wọn really mọ nǹkan tó ń really ṣẹlẹ̀. That's how I really see it. Láti ìgbà tí mo sọ pé mo fẹ́ ṣe law ni mumsy mi ti máa ń pera wọn ní ìyá lọ́yà, ìyá lọ́yà. Wọ́n ti máa ń pè mí ní lọ́yà and everything. So nígbà tí mo wá sọ pé mo fẹ́ change sí iṣẹ́ orí ìtàgé, mi mọ̀ bí mo ṣe máa sọ fún wọn, 'cause mo mọ̀ pé ó máa bà wọ́n nínú jẹ́. So daddy mi ni mo sọ fún mi, 'cause daddy mi ni soft person. So mo ṣáà sọ fún wọn, ṣáà sọ pé kí n wá bí mo ṣe máa sọ fún mumsy mi. Up until mo ṣì máa sọ to her face, up until wọ́n show first film mi ní TV, mumsy mi ò still believe in pé iṣẹ́ gidi ni mò ń ṣe. Wọ́n ṣì rò pé mo kàn lọ sí private school, mo kàn lọ waste owó. Well, we thank God that matters ti change nsìn, but up until ngbà tó rí mi TV, táwọn èèyàn ti pọ̀ pé, ah, ṣé mo ti la rí nínú kinní, ṣé mo ti ngbà yẹn lọ́ṣẹ̀ṣẹ̀ wọ́n á respect iṣẹ́ tí mo ṣe. And I feel like Tí wọ́n bá experience pé okay, ọmọ yìí really put in work and this is a lot of work láti ṣe, wọn ní respect ẹ, wọn ní rí pé okay, iṣẹ́ gidi, because mo ní blame wọn. Nǹkan tó máa ń rò ní wípé it's an unserious job, ń pé oríṣiríṣi kì í má sọ nǹkan míì la máa ṣe instead of nǹkan tó yẹ ká ṣe. Nǹkan tó ti gbọ́ tó ti máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká má parọ́, ni ó ti wà ní ọkàn wọn, but ìsìn wọ́n ti rí pé oh no, it's not necessarily like that, ń pé àwọn nǹkan wà very straightforward and it's a real job. So ìsìn wọ́n ti switch. Sad story ní ṣá, because 100 level tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ school, okay, mo tiẹ̀ ti wọ school first semester, then daddy mi wá ṣaláìsí, so wá ku àwọn nìkan, and then pé àwọn ọlọ́wọ́ máa sanwó school nsìn. Wọ́n dẹ̀ ti sọ first semester as theatre arts, mo ti gain admission into school as kínní, but all those period mo ò tí face wọn. All the time tí mo prepare for school, tí mo wọ first semester, mo ò tí face wọn. Daddy mi mo ṣì ń bá deal as per his mother is paying the school fees, not knowing that sooner or later mo ṣì máa face wọn. So nígbà tí popsi wá ṣe aláìsí, tó wá fẹ́ sanwó second semester, wọ́n wá sọ pé ṣé nǹkan tí mo fẹ́ sanwó school fún rẹ̀? I mean, ìkanra yẹn ṣì wà lára wọn pé ah, nǹkan tí mo fẹ́ kó study kọ́ ló study, pé òfin lọ́ọ̀lẹ̀, and then ọkọ wọn ti ṣaláìsí and everything. So mo ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wọn pé as long as tẹ́ bá ṣáà put your trust in me, tẹ́ má worry, I'm going to make you, èmi kò prophesy into the future pé ẹ má worry, I'm going to make you proud and everything. But during all this period, ọkàn sanwó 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 ṣá, up until bí mo ṣe sọ, nígbà tó ṣẹ̀ṣẹ̀ wá rí mi nínú TV ni ọkàn wọn ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ pé okay, gbogbo owó school tí mo san is not a waste. Yes, Strong Breed by Wọlé Ṣóyínká ni mo kọ́kọ́ ṣe. Mo ò dẹ̀ ṣe ju torí wọ́n ti bẹ̀rẹ̀ rehearsal already. One of uncles mi ló introduce mi sí director náà. Wọ́n ti bẹ̀rẹ̀ rehearsals already, ó kàn kù final touches kó wá lọ show play ní Terra Culture. So uncle mi ṣáà sọ pé àkó fi mí síbì kan. Nǹkan tó tí mo kàn ṣe ni ní beginning play, kí n sáré láti right títí dé left, kí n pariwo "Help o", kí n dẹ̀ sáré láti left padà sí kíní, "Ẹ gbà mí o". Nǹkan tí mo kàn ṣe nìyẹn. Nígbà yẹn wọ́n dẹ̀ san 60K, ₦60,000 fún mi, and I felt like, ah, iṣẹ́ yìí wà lucrative now and all that. But by the time tí màá bọ́ sí 400 level, wọ́n ti wá fún mi ní proper role tí màá ṣe, ìyẹn Camwood on the Leaves. Èmi mo ṣe major role, but ọmọdé, she was 13 years old, and tẹ́lẹ̀ mo kéré jù báyìí ju bí mo ṣe rí lọ. So mo ṣàṣe yẹn, ìyẹn mo ní plenty lines and everything, and all pay me properly and everything. So during holiday, èmi máa lọ ń ṣiṣẹ́ ní Terra Culture and all that. So nǹkan tó really give me opportunity láti mọ àwọn èèyàn, láti build confidence in myself pé nǹkan tí mo fẹ́ really really ṣe nìyẹn. Then nígbà tí mo máa parí school, of course, gbogbo àwọn opportunities àbí gbogbo àwọn plugs tí mo ti ní ṣáà. Mummy ni mo fún o, mummy ni mo fún, but nígbà tí mo fún wọn, wọ́n fún mi padà. Wọ́n sọ pé èmi mo ṣiṣẹ́, pé kí n gbà. Èmi, as per that's the first salary to me, salary ló jẹ́ fún mi tí mo kọ́kọ́ gbà. So nǹkan tó dẹ̀ máa sọ fún wa, first salary is either kíyàn lọ san as tithe ní church or kíyàn fún òbí èèyàn and everything. So mo fún wọn, but wọ́n sọ pé no, kí n má worry, pé iṣẹ́ èmi ni mo ṣiṣẹ́ yẹn, pé kí n gbà. But of course, nínú ẹ̀ mo ṣì ra one or two fún wọn pé, "Ah, mommy, thank you, mommy, take, mommy, take." I said, "Ah ah, okay, ṣáà parí school náà ká tó mọ bí tá a lọ." But yeah, nǹkan tí mo ṣe pẹ̀lú owó yẹn nìyẹn. Iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe, Jenifa's Diaries series, ó sì máa ń show ẹ̀ ní television nísìn. Mo kàn jẹ́ ìkan nínú àwọn customers tó máa wá sí salon, regular customers tó máa wá sí salon and everything. But èmi àti Jennifer, character yẹn, a máa always ní small issue, torí Jennifer kì í mind the business ẹ̀, so every time ló máa fẹ́ ta sí mi, èmi dẹ̀ máa ń fún padà and everything. So by the time tí bá exchange words, everybody ní salon dẹ̀ máa wò pé, ah yes, obìnrin ló fi tẹ̀. So nǹkan tí mo kọ́kọ́ ṣe nìyẹn, tí mo believe pé àwọn èèyàn fi kọ́kọ́ mọ̀ mí nìyẹn, kí n tó wá ṣẹ̀ṣẹ̀ wá máa branch sí other works. Èmi àti Mr. Macaroni bá ṣe pàdé, okay, jẹ́ kí n kọ́ lọ straight. So ó fẹ́ ṣe first film ẹ̀, Ní ọdún Ifá. Èmi dẹ̀ ti lọ sí ọdún Ifá, but during that period mo ti ṣetán, mo ti wà nílé and everything. So ó ní man kan, Mr. Sunny, ìyẹn dàbí mentor mi nígbà yẹn. So òun ló máa ń try láti tíṣẹ́ bá ti wọ̀, òun ló máa pè mí and everything. So Mr. Macaroni fẹ́ ṣe film nígbà yẹn, so ó wá pè mí, that's Mr. Sunny, ó wá pè mí pé kí wá ṣe àbúrò Mr. Macaroni. Although before then a máa ń sọ̀rọ̀ lórí social media, but àti ríra face to face rí, but a máa really sọ̀rọ̀ dáadáa. So ọjọ́ yẹn ni first day tí mo kọ́kọ́ pàdé ẹ̀. Then after that, a ti wá ṣe couple skits, but kò ń ṣe Daddy and Mummy. Kó tó even di Freaky Freaky Daddy, ó ti máa ń ṣe àwọn couple other ones before. So a ti kọ́kọ́ ṣe bí series kan, bí boyfriend and girlfriend, tí boyfriend ẹ̀ máa ń push girlfriend ẹ̀ lọ síta and all that, all those àwọn relationship issues and everything. Then bá a ṣe wá di mommy and I say mommy, daughter and daddy, ọjọ́ yẹn ó kàn pè mí during COVID, ó kàn pè mí pé kí wá ṣe advert kan, the very first one yẹn pẹ̀lú Baba T, ìyẹn advert fún product kan ṣá. So a ṣáà ṣe yẹn tí mo gbé Baba T wálé tó jẹ gbogbo oúnjẹ tán and everything. So the way tí àwọn èèyàn ṣe receive ẹ̀, it was very, ó wà very good. Like, mo ṣe rí pé àwọn èèyàn comment, àwọn èèyàn really comment and everything. So mo wá ṣàṣọ fún pé, ah, ẹ wá o, ṣé àní sọ kínní di nǹkan ńlá báyìí? Like, because tí ẹ wo the way tí àwọn èèyàn ṣe really enjoy and everything, náà òun náà ti ń rò ó pé ó jẹ́ ìkan náà àwọn concept and everything, but òun kàn sọ pé kóun kàn ṣe lè as the first one kóun kàn rí. So I think everything ṣáà lọ well, and that's how bá ṣe ṣe second one, á rí pé ah, àwọn èèyàn really like it, and that's how brand ẹ̀ grow. First of all, mo like orúkọ mi gan. Like, mo really really like orúkọ mi. Mo mọ̀ pé orúkọ mi jẹ́ one of those very rare names. Mo kàn máa ń gbọ́ Yétúndé and everything, but Mọ́túndé wà somehow somehow rare. Mo really like orúkọ mi. And then second of all, ọjọ́ ta kọ́kọ́ ṣe first skit, ó béèrè lọ́wọ́ mi pé orúkọ wo ni mo fẹ́ bẹ́ẹ̀, but mo kàn lè think of anything. I just said Mọ́túndé. And I said, "Okay, Mọ́túndé, let's jẹ́ ká máa lo Mọ́túndé lọ," and bó ṣe stick nìyẹn. Well, èmi àti almost all of them lọ̀rẹ́ ni, gbogbo ọ̀rẹ́ ni wá ṣá. Yeah. Well, ọ̀rẹ́ ni gbogbo wa ṣá. Yeah, maybe one or two. Kí n má parọ́, once táwọn èèyàn bá ti rí èèyàn together, especially ní entertainment industry, wọ́n ti automatically believe pé nǹkan tí ń ṣẹlẹ̀ between them, even if nǹkan kan ò ṣẹlẹ̀, pé one time lọ́kàn ti automatically believe. But at the time when ọkọ nífẹ̀ẹ́ sí mi, èmi ríyàn, is that how this? Yes, èmi ríyàn at the time, so kò sí way tí mo ṣe fẹ́ fi ẹni tí mo rí sílẹ̀.
So lójú ayé báyìí.
Well, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa ń really really ló máa ń jẹ mí lára, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa ń dùn mí ṣá, 'cause mo máa ń feel pé ah, àwọn èèyàn ti máa ń take it too serious and all that. But nígbà tí mo wá really rò ó, nǹkan táwọn èèyàn really mọ̀ mí sí nìyẹn as Mọ́túndé tó máa ń mú ọkọ oríṣiríṣi wálé, so èèyàn lè blame wọn. Lọ́kàn títí wọn náà, mo mọ̀ pé wọn ò sọ láì dá pé eré náà ni gbogbo wa ń ṣe. But ìgbà tó kọ̀ máa ń dùn mí ni bóyá tí n bá post picture ti tèmi tí kò jọ mọ́ eré yẹn àtọ̀, káwọn èèyàn á máa comment pé má lọ wá ọkọ, má lọ ṣe lè. Àwọn yẹn ló máa really dùn mí pé ah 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 ah, ẹ calm down, picture ti tèmi rèé. Tẹ́ bá fẹ́ comment, ẹ sọ fine girl, ẹ sọ kíní, ẹ sọ send me your account, èwo ni má lọ wá ọkọ and everything. But tó bá ti jẹ́ ìyẹn o, mo ní problem, torí èmi gangan ni mò ń ṣeré fún yín láti enjoy, so ẹ lè comment. Ha, a ti ṣe púpọ̀ o, tí mo mọ̀ pé àwọn èèyàn ní different favourites actually. Mi lè sọ pé eléyìí pàtó ni ó really gbé mi síta. I think, but the fact that wọ́n rí character yẹn every time pẹ̀lú different different people ló ń really stick, but mi mọ̀ bóyá a particular one ló really, because mo lè pàdé èèyàn sí kó sọ pé ah, tí èyí tẹ́ ṣe pẹ̀lú Lálùdé lòun like, tí èyí tẹ́ ṣe pẹ̀lú Jídé Kòsọ́kọ́ lòun like.
Different different things. Mi mọ̀ bóyá there's one particular one, except bóyá a máa ṣe vote pé èwo gangan làwọn èèyàn like. Yes. So mo ti produce first film mi, ìyẹn jẹ́ Ṣàǹgbá 4, ó wà lórí YouTube. Second one wà in the works. Mo dẹ̀ máa ń ṣe àwọn English film series and all that. Mo ṣe parí kan náà. So mo ń lo opportunity láti get into Nollywood better, and mo dẹ̀ wà really grateful because ìsìn àwọn èèyàn ti already mọ nǹkan tí mo lè ṣe, àti now they just ọkọ̀ fẹ́ push mi pé kí n ṣe more than Mọ́túndé tó ti already mọ̀, so wọ́n fún mi ní opportunities láti ṣe different roles, but mo ti ṣe quite a number of movies and series. Yeah. Okay, bóyá not embarrassing, but ó yà mí lẹ́nu. Ó ní ọjọ́ kan tí mò ń sin ọ̀rẹ́ mi lọ, so a wá débi junction, mo wá ní láti pe bike fún kó direct ẹ̀. Ẹ mọ̀ tí bike bá ń tẹ̀lé mọ́tò, ní pé kí bike kó bá mi mú lọ sí ibì kan. So èmi wá bọ́lẹ̀ níbi junction pé kémi rìn padà lọ sílé. Bike tí a wá stop, ó kàn ṣe pariwo Mọ́túndé nìyẹn. Èmi máa ń wò pé, ah, ta ni Mọ́túndé? Forgetting pé èmi ló ń bá sọ̀rọ̀. Wọ́n sọ, "Ah, àbókí ló porúkọ mi." Wọ́n sọ, "Ah, I dey watch you now, I dey watch you now." I say, "Ah." So that means everybody practically, èèyàn lè sọ pé kò sẹ́ni tó mọ̀ Mọ́túndé. So láti jọ́ yẹn, àti rìn ní street mi, àti sọ pé mo fẹ́ sáré lọ ra nǹkan and all that, ah, mo lè ṣe because gbogbo àbókí tó wà ní street, gbogbo mega, everybody, big girl, big girl, big girl. It's now funny pé mo lè rìn on my own, like mo ní láti either disguise pé okay, mo kàn fẹ́ rìn, kí n kàn rìn ìrìn ìrọ̀lẹ́ or something like that. Ó really yà mí lẹ́nu pé that means my name is literally a household name now. Mo kì í fẹ́ jẹ́ kó get to me. Mo sì máa ń try láti live bí mo ṣe máa ń live, torí by the time tí yóò bá ń gbé sórí pé àwọn ti di star, òun ti di celebrity, òun fúnra rẹ̀ ló máa hinder rẹ̀ láti ṣe some certain things. But mo mọ̀ pé yes, àwọn nǹkan wà tí mo lè ṣe, bóyá tí bá fẹ́ ra, báwo yẹn ṣe máa ń sọ pé wọ́n lè ra bọ̀lì mọ́, wọ́n lè, èmi sì lè ra o. Ah, ṣe bó ń jẹ ni, everybody dẹ̀ ló dẹ̀ máa ń jẹ, èmi sì lè ra. I don't know why people cannot do it. But wípé bóyá mo rìn láti ilé mi dé, mo lè wọ bọ́ọ̀sì mọ́, kí n má parọ́, mo lè wọ bọ́ọ̀sì mọ́ because conductor lè mọ orúkọ mi sí, kó pe orúkọ mi. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn dẹ̀ wà very funny, wọ́n máa gbé fóònù síta, wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣe fídíò, wọ́n ní mọ reason why tí mo ṣe wọ bọ́ọ̀sì, wọ́n ní mọ ibi tí mo ń lọ. So mi lè wọ bọ́ọ̀sì mọ́. Even ordinary taxi gan tí wọ́n ń take nsìn, most of the cabmen drivers wọ́n mọ̀ yàn. Ìgbà míì gan, kí n má parọ́, má sọ pé kí n má sọ wọ́n pé kí n máa lọ pé celebrity ni mi, and I'm grateful for that. So but mi kì í try láti gbé sórí pé celebrity, no, no, no.
Àwọn pè.
Tẹ́lẹ̀ kí n tó di Mọ́túndé ni mo máa ń pàdé bóyá kí n lọ for audition, then kọ́ wá sọ pé okay, kí n dúró, then màá wá dúró, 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 then at the end of the day, nǹkan tí mo bá lọ kọ́ ló fẹ́ bá mi sọ, all those kind of things. Kí n má pa àwọn nǹkan tó jẹ́ kí n kúrò ní kí n máa lọ for audition and everything, mo fi lọ wá iṣẹ́ 9 to 5 ṣe nìyẹn. But nígbà tó tún sú mi pẹ̀lú 9 to 5 náà, mo tún padà wá sí kíní. Irú àwọn yẹn, ẹ mọ̀ pé that time èèyàn try láti grow, so oríṣiríṣi nìyẹn ń bá pàdé, kí ọkọ̀ sọ̀rọ̀ sí yàn anyhow, ọkọ̀ dayọ̀ pọ̀, all those annoying petty things. But láti ìgbà yẹn náà ni mo ti máa ń sọ fúnra mi pé nǹkan tí mo bá nígbà later ni mo nígbà at that time, so mo máa ń cut ẹ̀. But I'm grateful pé ìsìn mo mọ place mi, èèyàn tí ẹ lè bá mi sọ anything now. Bí mo ṣe kéré báyìí, everybody respect ara wọn ni. But yeah, mo ti wà ní situation whereby ní location tí èèyàn kan fẹ́ cheat mi torí pé
Lọ́nà wo?
Torí pé òun jẹ́ ọ̀gá, so ó wá fẹ́ fi position ọ̀gá ẹ̀ fi cheat mi, and ó fẹ́ kí n ṣe nǹkan tóun fẹ́ kí inú òun lè dùn sí mi láti help me. I don't know how to put it, but Mo fẹ́ sọ lórí kíní, but ẹni yẹn try láti lo position ẹ̀ láti fi rubbish me, let me use that word.
Bí kí nìyẹn?
And that day, kí n má parọ́, mo sọ fúnra mi pé, "Mi ì ṣiṣẹ́ yìí, mi ì ṣiṣẹ́ yìí mọ́." Like, tí bá wà nílé ti tèmi, èèyàn lè bá mi máa ṣe nonsense yìí náà. Tó bá yẹ pé mo wà lọ́fíìsì gan, èèyàn lè bá mi máa, because mo mọ position mi, wọ́n náà dẹ̀ máa mọ position. But torí a ti ń try láti ṣe we rise by lifting others up, ìwọ ló fẹ́ help mi torí o dẹ̀ ti wà ní position tó ga, wàá fẹ́ fi máa ra mí lórí. Ọjọ́ yẹn mo sọ fúnra mi pé mi ò ṣe mọ́. To be honest, mo fi iṣẹ́ theatre lẹ̀ for a while, but later, Ọlọ́run ti sọ pé nǹkan tí màá ṣe rèé, kò bá wù mí kí n lọ sí anywhere. For one thing will ṣá drag me back ṣá, and I've noticed. But ọjọ́ yẹn mo bára mi sọ̀rọ̀ pé okay, mi ò ṣe mọ́, I'm not doing it again, 'cause mo feel very insulted. I felt very, very insulted and ó wà very embarrassing. So mo fi lẹ̀ for a while, mo jókòó sílé mi, mi ì wáṣẹ́, mi ì ṣe anything, mo jókòó sílé mi, mo manage iṣẹ́ mumsy mi. But later on, ibi tí mo wà náà ní iṣẹ́ tí wá bá mi. And I just felt like, okay, nǹkan t'Ọlọ́run really fẹ́ kí n ṣe rèé. Yes, ó wà lára ìrírí tí mo ti rí rí, and òótọ́ ni, there's no need to hide. Even wọ́n máa ń sọ, wọn tẹ̀ kí ń fi pamọ́ pé bóyá nǹkan tí kò dáa ni and everything. Tí wọ́n bá lọ sí gathering àwọn ẹlòmíì, wọ́n máa ń sọ, wọ́n máa fi ń ṣe, ibo ni ìwọ ṣe ṣẹ̀ṣẹ̀ ń grow. Àwọn senior colleagues ẹ gan àti ṣe, wọn kì í hide ẹ̀, so kò ń ṣe pé mo ń try láti sọ nǹkan tí ó bad, nǹkan tó máa ń sọ ní public nìyẹn. And mo kàn feel pé tí èèyàn bá máa help èèyàn, help the person. Kò yàn ní la adult ni gbogbo wa, a kì í ṣọmọdé. So tí èèyàn bá kọnu ìfẹ́ sí mi pé, ah, mo ti ní mo fẹ́ bá ẹ sùn o, kí n tó fún ẹ níṣẹ́ yìí, tí n bá decide fúnra mi pé nǹkan tí mo fẹ́ ṣe rèé, jẹ́ kí n ní option. Kò ń ṣe pé kó wá jẹ́ dandan dandan pé tó bá ti bá mi sùn, mo ní lè fún ẹ ní this thing, and you now push the person out. And mo dẹ̀ lè blame wọn because tèmi bá refuse, a million and one other ladies wà ńbẹ̀ tí wọ́n máa gbé fún wọn ní platter of gold ní pé àṣìbọ̀ òun ni kò fẹ́ blow, òun ni kò fẹ́ ṣe kinní. But it's a very bad practice. But ó dà pé ó ti ń reduce nísìn, because àwọn èèyàn ti mọ value wọn sìn. Okay, so in relation to this, màá kàn sọ pé the fact pé, of course, Ọlọ́run ti ń gbọ́ àdúrà mi, 'cause mo mọ bí mo ṣe really gbàdúrà all those time, torí ilé, báwo ló ṣe, ilé olórogún ni mo ti wá. So mo mọ bí mo ṣe really gbàdúrà pé kójú má ti mummy mi and everything. Mo mọ̀ pé of course, like, mo ṣì ní milestone tí mo ṣe ń lọ and everything, but for the fact that at least ọkàn wọn náà balẹ̀ pé I'm doing well, she's doing well, everybody wà okay, pé all those time tí wọ́n rò pé popsi ti lọ, tí wọ́n ti rò pé bóyá iṣẹ́, nǹkan tó tún wà lọ study in school, nonsense and everything. Mo kàn wá really grateful pé everything is coming together and ó kàn really jẹ́ kí n real life, like, mo really tètè real life at an early age, and I'm so, mi lè sọ pé inú mi dùn pé popsi mi kú. No, I'm not saying that, but at the end of the day, wọ́n máa sọ pé ó ní reason for everything. So mo believe pé there's a great reason why popsi mi need láti lọ at that time, bóyá láti jẹ́ kí ojú mi tètè là sí certain things in life, kí ká lè grow and all that. Nígbà tí mo lose popsi mi, 'cause I do not, I mean to expect, mo mọ̀ pé àwọn èèyàn máa ń kú, but mi expect pé bóyá daddy mi or mommy mi máa kú or something like that. Ẹni tí mo sì bá sọ̀rọ̀ the night before, tí mo ṣe parí exam, tí mo ṣe sọ pé okay, mo ṣe sọ pé kó ra fóònù tuntun fún mi, wọ́n sọ pé àwọn ti rà á o, pé táwọn bá ti dé, 'cause wọ́n sí Nigeria, pé táwọn bá ti dé Nigeria, pé àwọn máa fún mi ní new phone mi for doing well in my exams or something like that. But to show you bá ṣe close sí, ọjọ́ alẹ́ ọjọ́ yẹn mo sì lálàá pé mo sì rí wọn. So irú ọkàn mi pé, ah, the dream was, ó wà very sketchy. Tí mo ṣe sọ pé àti bá délé, màá sọ fún daddy pé orí àlá tí mo ní, orí àlá tí mo ní pé ó bà mí lẹ́rù and everything, not knowing that bóyá àlá yẹn wà very sketchy ṣá, but mo ṣáà lálàá pé èèyàn kú nínú àlá yẹn, but àwọn kọ́ ni mo rí.
So mo ṣe sọ pé, ah, mo fẹ́ lọ sọ fún wọn, mo fẹ́ lọ sọ fún wọn and everything. Then, 'cause at that time, mommy àti daddy mi wọ́n ń jà, so wọ́n gbé ní the same place at that time, but wọ́n ti ń reconcile and everything. Èmi wá mọ̀ pé àwọn èèyàn tẹ̀ ti mọ̀ pé wọ́n ti kú, like in the morning. Ó wà very sketchy before I become very emotional and everything, but mo èmi sì fẹ́ rush sí pé kí lọ sọ fún wọn ní àlá tí mo ní o, only for me to get home kí n rí pé, ah, èmi gan-an ni last person tí wọ́n sọ fún pé wọ́n ti kú. 'Cause by the time tí mo gbọ́, like, ojú mumsy ni mo ti rí tí ojú wọn ti red, tó dẹ̀ ń wo ago, wọ́n ṣe mo ṣáà wo ago, wo ago, I say, ah, kí ló dé tẹ̀ wo ago? It's not going to change. Bó ṣe ń lọ náà ló ṣe máa máa lọ. Then wọ́n wá ṣáà sọ fún wa pé, ah, wọ́n ti lọ. Mi tí ẹ sọ kankan, mo kàn dìde, mo kàn wọnú yàrá lọ. Inú yàrá ni mo ti lọ sunkún. But mo ń pariwo. According to my mom, mo ń pariwo, mo ń ṣe everything, mo ń ṣà ń pariwo, ẹ bá mi mú, ẹ bá mi mú. Mo sọ fún kí ẹ má sọ fún, mo sọ fún. But at what time ni mo ṣì ní mọ̀. So it was very, because I was more very young at that time, it was very scary. 'Cause at that time, mo máa rò pé, ah, ta ló fẹ́ jẹ́ backbone mi, ta ni mo fẹ́ padà sí and all that. And because èmi àti popsi mi were very, very close, like very, very close. Almost fẹ́ ju normal daughter and daddy relationship, but we're very, very close. Like tí mo bá rí daddy mi, ọkàn mi ò ní balẹ̀. Tí wọ́n bá fẹ́ wọ bàtà, wọ́n máa send pictures, èwo ni kí, bóyá mo sí nílé, èwo ni kí n wọ̀ nínú àwọn eléyìí. Like we're very, very close and all that. So it was, mo ní parọ́, up until now mo ṣì máa ń feel it because there are sometimes tí mo fẹ́ ní conversation pẹ̀lú daddy mi tí mo lè ní and everything. And that's why mo really appreciate Mr. Macaroni, because he acts like a daddy figure in nínú eré, but in real life, no, ó máa act like a daddy figure and everything. So ó stand in place for me and all that. So yeah. Iṣẹ́ ilé tí mo kórìíra jù ni kí n máa gbálẹ̀. And reason being pé mo wà very allergic. Anything tó bá ti ṣe pẹ̀lú dust, tó bá ti, mo máa ń tètè, tó bá ti wà stuffy and everything, mo máa ń tètè sín. And sísín mi ò dẹ̀ da, gbogbo ẹnu máa bàjẹ́ ni. So mo máa ń hate ẹ̀. Iṣẹ́ yẹn gan-an dẹ̀ ni mummy máa fẹ́ kí n ṣe, pé kí n gbálẹ̀. Ah! Tó, kódà gan ìgbálẹ̀ ó máa ń wúwo lọ́wọ́ mi pé because mi like it, I don't like it. But bóyá ká fọ abọ́ o, as long as tómi tí ń run and everything, mo lè ṣe àwọn yẹn and everything. Yeah, mo like láti máa gbálẹ̀. Mo like space mi. Tí n bá ti lọ ṣeré or iṣẹ́ or anything, mo máa like láti wà ní space mi. Mo máa wo movies a lot. I watch movies a lot. Mo dẹ̀ máa ń jáde. Mo máa like láti jáde. Mo like kí n dress nice, look pretty, kí n jáde, kí n lọ hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi and all that. Bóyá ká kàn lọ fún drinks or lunch or something like that. But tí n bá ti fẹ́ jáde, mo lè wà nínú ilé for a whole week kí èèyàn dẹ̀ má mọ̀ pé mo wà nínú ilé. Mo kàn máa láti inú yàrá lọ sí kitchen, láti kitchen padà sí yàrá. Mo ṣe máa ṣe nìyẹn. Mo like space mi a lot. Ẹ jọ̀ọ́, àwọn òbí, ẹ gba ọmọ yín láàyè láti ṣe nǹkan tó bá wù. I believe iṣẹ́ òbí ni láti tọ́ ọmọ sọ́nà pé okay, nǹkan tó right rèé, nǹkan tí kò right rèé. But tọ́mọ yẹn bá ń prove pé nǹkan tó òun fẹ́ ṣe rèé, ẹ dẹ̀ mọ̀ pé okay o, because a lot of parents sometimes wọ́n kàn máa ń decide láti sọ pé nǹkan tí mo fẹ́ nìyẹn, èmi mo bí ẹ, mo bí ẹ, nǹkan tó máa ṣe, nǹkan tó máa ṣe nìyẹn. But ẹ try láti fọ́mọ yẹn ní space kóun náà tẹ̀ discover ẹni tí òun jẹ́ fúnra rẹ̀. 'Cause mo feel pé tí popsi mi ò bá fún mi ní ààyè láti switch from law to, mi mọ̀ bẹ́ẹ̀, of course mo lè ṣoríire ní law, but mo kàn sọ pé tí wọ́n bá fún mi láàyè láti sọ pé okay, nǹkan tí mo fẹ́ ṣe rèé, I don't know, mi mọ ibi tí màá wà by now. But for the fact pé wọ́n wà very, you know, open, wọ́n allow mi láti ṣe nǹkan tí ó wù mí ni mo ṣe wà báyìí. Ní anybody níta lè wò mí pé òun fẹ́ di Mọ́túndé, and that's because my parents allowed me. So just ẹ jọ̀ọ́, ẹ allow ọmọ yín. In fact, ẹ allow ọmọ yín kó make mistakes. Mistakes are bound to happen, but mistake tó máa move you on to the next level and show you that don't repeat that same mistakes Ni kí ọ mú sọ́wọ́ pé okay, mo ti ṣe lé, mo ti ṣe lé, so báwo mo ṣe tún ní ṣe lé. I feel those are the steps to moving forward and all that. Ọmọ máa always jẹ́ nǹkan tó bá fẹ́ jẹ́ in future, no matter what you do.